Bàbá Aláàfin àjọbọ̀rọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Ọlọ́run ìyanu. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, ológo jùlọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, àwímáyẹ̀hùn o. Èmi ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá alágbára jùlọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá alátìlẹ́yìn tèmi. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, olùgbèjà tèmi o. Èmi ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Mo ṣe ọ́ lọ́ba, alágbára jùlọ o. Mo ṣe ọ́ lọ́ba, alátìlẹ́yìn mi o. Mo ṣe ọ́ lọ́ba, ìwọ tó gbà mí là o. Mo ṣe ọ́ lọ́ba, ìwọ tó wò mí sàn o. Mo ṣe ọ́ lọ́ba, àtìlẹ́yìn mi o. Mo ṣe ọ́ lọ́ba, àfinimọ̀nà mi o. Mo ṣe ọ́ lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà mà tún rèé o Olúwa, èmi náà mà tún rèé o Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtòṣùmọ́ṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa o, èmi náà rèé Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtòṣùmọ́ṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé Olúwa. Èmi náà mà rèé níwájú rẹ, bàbá rere. Èmi náà mà rèé níwájú rẹ, bàbá dáradára. Èmi náà mà rèé níwájú rẹ, bàbá àgbà o. Èmi náà mà rèé níwájú rẹ, olùtọ́jú mi. Mo wá dúpẹ́ oore ọ̀sẹ̀ tó kọjá. Mo wá dúpẹ́ oore oṣù tó kọjá.
Mo wá dúpẹ́ oore àtìgbà tí mo ti wà lóyún, èmi náà mọ̀ rè. Olúwa, èmi náà rè. Olúwa o, èmi náà rè. Olúwa, èmi náà rè. Olúwa o, èmi náà rè. Olúwa, mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rè. Olúwa. Dánsákì ọba, dánsákì ọba, dánsákì rẹ bàbá o, dánsákì rẹ Ọlọ́run, dánsákì rẹ atóbi jù, dánsákì rẹ Ọlọ́run o, dánsákì rẹ bàbá o, dánsákì rẹ Ọlọ́run, oore rẹ lórí ayé mi o, dánsákì rẹ bàbá, dánsákì rẹ bàbá, dánsákì rẹ bàbá, dánsákì rẹ bàbá o, dánsákì rẹ bàbá. Ojoojúmọ́ lóore rẹ sí mi, dánsákì rẹ Olú, dánsákì rẹ alágbára, dánsákì rẹ Ọlọ́run àwọn ọmọ ogun, dánsákì rẹ ẹlẹ́dàá ayé o, dánsákì rẹ ẹlẹ́dàá ọ̀run, dánsákì rẹ agbanilágbàtàn, dánsákì rẹ olùgbàlà ayé. Ojoojúmọ́ lóore rẹ sí mi, dánsákì rẹ bàbá o, dánsákì rẹ o, dánsákì rẹ bàbá, dánsákì rẹ bàbá o, dánsákì rẹ bàbá. Ojoojúmọ́ lóore rẹ sí mi, dánsákì rẹ bàbá. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga o. Ọba títí láé, ó ṣé Ọlọ́run mi o. Èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga o. Ó ṣé bàbá. Ah, ah, èmi dúpẹ́ oore rẹ o. Fún ọ̀sẹ̀ tó lọ bàbá, èmi yìn ọ́ lógo. Fún oṣù tó lọ bàbá, èmi gbé ọ ga o. Láti ìbẹ̀rẹ̀ ọdún wá o, èmi yìn ọ́ lógo. Ìwọ làbò fún mi o nígbà gbogbo. Ìwọ nìtọ́jú mi o ní gbogbo ọ̀nà. Ìwọ ló ṣe ń tèmi láṣepé ní ojoojúmọ́ o. Ọlá rẹ ni mò ń jẹ o, kì í ṣọlá ènìyàn. Ọpẹ́lọpẹ́ rẹ lára mi, kì í ṣọpẹ́ ènìyàn. Ni mo ṣe yìn ọ́ lógo pẹ̀lú ijó mi o. Ni mo ṣe fẹ̀mí ìmoore hàn sí ọ lójoojúmọ́ o. Ni mo ṣe kéde ọ o lójoojúmọ́ wípé o, ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi yìn ọ́ Ọlọ́run mi o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga o. Ọba àwọn ọba, ó ṣé Olúwa o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga. Ó ṣé bàbá. Títí ayé ò lè mi ó mọ júbà rẹ. Ìwọ nìkan lèmi ó mọ bọ́ lójoojúmọ́. Ìwọ nìkan lèmi ó mọ gbéga o. Ìwọ nìkan lèmi ó mọ fìyìn fún o. Ìwọ ọba ìbẹ̀rẹ̀ àti òpin o.
Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ bàbá. Títí ayé ò lè mi ó mọ gbé ọ ga o Ọlọ́run mi. Ó ṣé Olúwa o, èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lè mi ó mọ yìn ọ́ o. Títí ayé ò lè mi ó máa gbé ọ ga. Ó ṣé bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá tó mú mi rìn àríyìn àtàríyege, fún ọ̀sẹ̀ tuntun mìíràn náà tó tún mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ayọ̀, ìrìn àjò rere tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni láti ṣe rere nínú rẹ̀ pẹ̀lú àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ pé ìyìn ògo ọlá ni fún orúkọ rẹ fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ. Èyí jẹ́ pé ìwọ Ọlọ́run mú mi rìn àjò tí mú mi ṣe rere nínú rẹ̀, fún ọwọ́ agbára rẹ èyí tó tún fi mú mi jáde nínú àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tó tún mú ọdún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún bá mi bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú agbára ní àtàlàáfíà, èyí tó sì ń tẹ̀síwájú pẹ̀lú mi ti gbogbo agbára rẹ tó fi ń jẹ́ Ọlọ́run rẹ àì láti ṣe rere nínú gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Atóbi jùlọ ọmọ ṣe, alágbára gíga ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe. Èmi àní ìmọ̀ bẹ̀rù, mo gbé orúkọ rẹ ga o, mo yin orúkọ ológo, àní mo gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ ológo, mo sọ wípé o ṣe àní fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere mìíràn tó tún ti bẹ̀rẹ̀ di gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ, àní ju tàwọn ọ̀sẹ̀ wa tó sùn àtàwọn ọdún tó ti kọjá lọ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí pẹ̀lú ọ̀bẹ. Olúwa o ṣé, alágbára o ṣé, títí ayé lè bí ó sì mọ̀ yẹn ní mọ̀ gbórúkọ rẹ ga, nítorí pé orí rẹ kọ̀ nákàwé kọ̀dẹ̀gbẹ́ kò lóde wọn. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run ìyẹn Genesis, ìwé ìkíní ti Mósè tí a pè ní Genesis. A kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5 rẹ̀, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5 rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé.
Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé.
Ayé sì wà ní júújú,
Ayé sì wà ní jújù.
Ó sì ṣófo.
Ó sì ṣófo.
Òkùnkùn sì wà lójú ibú.
Òkùnkùn sì wà lójú ibú.
Ẹ̀mí Ọlọ́run sì rábàbà lójú omi.
Ẹ̀mí Ọlọ́run sì rábàbà lójú omi.
Ọlọ́run sì wí pé, kí ìmọ́lẹ̀ kí ó wà.
Ọlọ́run sì wí pé, Kí ìmọ́lẹ̀ kí ó wà.
Ìmọ́lẹ̀ sì wà.
Ìmọ́lẹ̀ sì wà.
Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára.
Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára.
Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn.
Ọlọ́run sì pààlà agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn.
Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán.
Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán.
Àti òkùnkùn ní òru.
Àti òkùnkùn ní òru.
Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní.
Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní.
Ní àtètèkọ́ṣe tí Ọlọ́run dá ọ̀run àti ayé, kí lohun tó ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni wípé kí ni? Ayé wà ní jújú, ó sì ṣófo, tó túmọ̀ sí pé kí ni? Kò sí nǹkan kan níbẹ̀ rárá rárá tọ̀ lẹ́yìn jújú àti òkùnkùn àti omi. Nítorí pé a rí kà wípé ẹ̀mí Ọlọ́run sì rábàbà lórí omi. Kí ló dé tí ẹ̀mí Ọlọ́run fi rábàbà lórí omi? Nítorí pé kí ni? Kò sí tá à ń pè ní ilẹ̀ níbi tí ó ti lè sọ pé òun ó dúró lé lórí. So orí omi ló ti ṣe kí ni? Ló ti gbé ń ṣe gbogbo nǹkan tí ó ti gbé ń ṣe, ìyẹn pé gbogbo lílọ bíbọ̀ rẹ̀ orí omi ló wà. Àyàfi tó bá lọ sórí ìtẹ́ rẹ̀ lókè. Ṣùgbọ́n tó bá ti wá sínú ayé èyí tó dá, á rí wípé orí omi ló ti ṣe kí ni? Ló ti ń rábàbà, ìdí pé kò sí ibi tá à ń pè ní ilẹ̀lẹ̀. Ìyẹn nígbà tí ó kọ́kọ́ dá ọ̀run àti ayé. Nígbà tó lọ wá wò ó, ó rí wípé kí ni? Lóòótọ́ òun lè dá gbogbo, ṣùgbọ́n kò dùn wò. Ó rí wípé òkùnkùn àti jújù yìí kì í ṣe àwọn nǹkan tó dára láti wà. Tá bá kíyèsí, a rí wípé kí ni? Ohun tá a sọ nípa jújù àti òkùnkùn náà ni wípé kí ni? Ayé sì wà ní jújù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì rábàbà lójú omi. Gbogbo tá a sọ nípa jújù àti òkùnkùn àti omi, èyí tí ń ṣe àkọ́kọ́ tí ó kọ́kọ́ dá lẹ́yìn ìgbà tó dá ọ̀run àti ayé tán, ní àwọn kan tó kọ́ farahàn. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run á wò ó, ó ní no, kò yẹ kó wà báyìí. Ó wá ní Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
Ẹ wá gbọ́ o, Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run wípé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí pé ìmọ́lẹ̀ náà ó dára. Nígbà tí ó kọ́kọ́ dá ọ̀run àti ayé, tí ayé wà ní jújù, tí òkùnkùn bò, tí ẹ̀mí Ọlọ́run sọ ọ̀dà bàbà lórí omi, kò sọ wípé kí ni ó dára. Kí nìdí tí Ọlọ́run á fi mú wa lọ sínú àwọn ẹsẹ̀ Bíbélì? Òun ni wípé kí ni ó ń kọ sí èmi àti ẹ pé kí n jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn, kí ìwọ náà jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn. Èyí pé ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn. Ìrìnàjò ọ̀sẹ̀ wa nìyí. Ìyẹn ohun tí Ọlọ́run fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ ni jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn. Nítorí pé ìmọ́lẹ̀ wà ní òtítọ́ àti ní òdodo, ṣùgbọ́n tí kò tàn. Ìmọ́lẹ̀ wà nígbà tọ́lọ́run dọ́run àtayé, ṣùgbọ́n kò tàn. Ìdí tó jẹ́ wípé júújú bo gbogbo ibi tí Ọlọ́run dá, òkùnkùn náà sì ṣe kí ni, òun náà gba, òun náà tún ṣe tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ sì ṣòfò. So ibi tí òkùnkùn bá ti wà, jújú wà, á rí wípé gbogbo ẹ̀ mọ́ ṣòfò ni, nítorí pé kì í sí kankan gidi tí kì í sí kankan tí lè wọbẹ̀, nítorí pé kò sí ẹni tó rí náà rí nǹkan kan. Èyí tó bá tún ṣèṣì wọbẹ̀ gangan, oyún ọ̀rọ̀ já sínú omi ni, nítorí pé kò ní mọ ibi tí ilẹ̀ wà àti ibi tí kò sí ilẹ̀, ibi tí kòtò wà. So yọkàn lọ já sí kí ni, yọ parun. Tó túmọ̀ sí pé gbogbo ibi tá a ti pè ní jújú àti òkùnkùn, ibi tó ṣòfò tí ò sí kankan bẹ̀ ni. Abálájọ tó fi jẹ́ wípé ẹ wo ibojì, wọn yóò fìgbà kan finá sínú ibojì. Tí wọ́n bá ti gbéyàn sínú ibojì, ó tó ti wà nínú òkùnkùn bírímù bírímù títí di ọjọ́ àgbéǹde. Èyí tó fi jẹ́ pé abájọ ẹni pé tí wọ́n bá fẹ́ dá àwọn kan lọ́rọ̀ nígbà tí wọ́n bá fẹ́, tí wọ́n bá ṣìwà, tí wọ́n bá hùwà tí ò dára tó burú jà, tí wọ́n bá sì dájọ́ wọn tán, ẹ lọ wo inú ẹ̀wọ̀n tí wọ́n máa ń fi àwọn ọ̀daràn tó burú jù, tó lágbára jù, ẹ lọ wo ibi tí wọ́n máa ń fi wọ́n sí, ibi tí ó jẹ́ pé wọn kì í tí rí ìmọ́lẹ̀ bó ti wù kó kéré mọ́ tó, òní wọ́n máa ń jù wọ́n sí, jẹ́ pé wọ́n lè ṣe oṣù, ọdún àbí àmọye ọdún tí wò ní rí ohun tá à ń pè ní ìmọ́lẹ̀. So ibẹ̀ yẹn wọ́n á mọ̀ ká bẹ̀ fún bí ibi tí ó tó ṣòfò, nítorí pé kí ni, àwọn èèyàn kì í sábà lọ síbẹ̀ láti lọ sí àbẹ̀wò síbẹ̀, nítorí wípé àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ò sí ẹni, wọn ò sí lára àwọn tó jẹ́ pé wọ́n lè mọ̀ bẹ̀wò. So Ọlọ́run, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ṣèyí tó ní kí ìmọ́lẹ̀ kí ó wà, tí ìmọ́lẹ̀ wà, kí ló sọ? Ó ní ó kíyèsí èwo, Ọlọ́run sì rí pé kíyèsí kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì padà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Kí ní ìtọ́nà fi padà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn? Nítorí pé ìmọ́lẹ̀ àti òkùnkùn wọn kò ní nǹkan jọ ṣe pọ̀, àti wípé kí ni, ìmọ́lẹ̀ àti òkùnkùn bẹ́ẹ̀ tí pé wọn kì í ṣe kankan náà, iṣẹ́ wọn sì yàtọ̀ síra wọn. Àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ kíyèsí tọ́lọ̀ fẹ́ kémi àti ẹ̀ka mọ̀ nípa pé o gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn, mo gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí tàn, ẹnì kọ̀ọ̀kan á gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí tàn. Òun ni pé nígbà tó ní kí ìmọ́lẹ̀ kí ó wà, tí ìmọ́lẹ̀ dé, kí ló ń tó ṣẹlẹ̀? Gbogbo tí ń jẹ́ ojú ojú àti òkùnkùn, gbogbo wọn wọ́n pòórá pátápátá. Tẹ́ bá tó wá kíyèsí láti ìgbà yẹn títí tó fi di òní olónìí tá à ń sọ̀rọ̀ àti títí di ìgbà tí Jésù tún padà dé lẹ́ẹ̀kejì, a rí wípé kí ni, òkùnkùn ò tí sí, kò tí sí bí òkùnkùn náà ṣe lè burú bó ti lè lágbára tó, kì í kò lè bo ìmọ́lẹ̀ mọ́lẹ̀. Iná lọ́pàá ṣe yẹ pé kò sí bí ilẹ̀ ṣe lè ṣú tó, bí òru ṣe lè kù tó, a rí wípé kí ni, ìmọ́lẹ̀ sì tún máa ń wà láti pé kí àwọn ènìyàn ká lè ríran. Kò dàbí ti gbà àkọ́kọ́ tó yẹ pé kí ni, kò tiẹ̀ sí ẹni tó lè rí ní tí ń bẹ níwájú rẹ̀ débi pé yóò rí ohun tí ń bẹ ní ọ̀nà jíjìn. So mo gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀, o gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀, ẹnìkọ̀ọ̀kan gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ ní Olúwa ń kọ sí wa wípé jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn. Kì í ṣe ìmọ́lẹ̀ tí kì í tàn. Gílóòbù, tá a bá yọ gílóòbù tí a kò tá a gbá mú, tí ó bá sí iná nínú rẹ̀, a rí i pé ìmọ́lẹ̀ la mọ̀ pé. Tá a bá mú àbẹ́là èyí tá a pè ní bougie, tá a bá sáná sí i, a rí i pé ìmọ́lẹ̀ la mọ̀ pé. Tá a bá mú àtùpà èyí tá a pè ní lantern, tá a bá sáná sí i, képo wà bí gbogbo ọbẹ̀, tá a bá sáná sí i, a rí i pé ìmọ́lẹ̀ la mọ̀ pé, ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí kò tàn. Nítorí pé bó ti wù kó jẹ́ ìmọ́lẹ̀ tó, níwọ̀n bá tí a ti sáná sí i kó fi lè tàn, bẹ́ẹ̀ náà ni gílóòbù, níwọ̀n bá tí a ti fi sẹ́nu náà kó fi lè tàn, a rí wípé kí ni, kò lè mú kí ìmọ́lẹ̀ kan wà. A kàn mọ̀ pé ní ìmọ́lẹ̀ ni, ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí kò tàn.
So ìwọ gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn, nítorí pé nígbà tó lọ sọ pé kí ìmọ́lẹ̀ kan wà, ìmọ́lẹ̀ wà, ó sì tàn. Èyí tó túmọ̀ sí wípé kí ni, nígbà tí ìmọ́lẹ̀ tàn ló jẹ́ ká sọ wípé kí ni, ìmọ́lẹ̀ sì wà. Nígbà tó lọ sọ pé kí ìmọ́lẹ̀ kí ó wà, èyí tó túmọ̀ sí wípé ìmọ́lẹ̀ ti wà ṣáájú ṣùgbọ́n kò tàn. Àìtàn ìmọ́lẹ̀, a rí wípé kì í jẹ́ kí nǹkan rere kó jẹyọ, nítorí pé nínú òkùnkùn, nínú jújú, nǹkan rere kì í wá, kì í tibẹ̀ jáde. Nǹkan rere kì í wà níbẹ̀, nǹkan búburú ni wọ́n wà níbẹ̀. Abalajọ, ẹ wo gbogbo àwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ ka iṣẹ́ ibi, nínú òkùnkùn ni wọ́n máa ń lúgọ sí láti ṣiṣẹ́ ibi. Ṣùgbọ́n tó bá jẹ́ ìmọ́lẹ̀, kì yóò sí ohun òkùnkùn àti ohun búburú kan tí ó lè fi àgọ́ ara rẹ̀ ṣe lé. So Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni, jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn, kí n jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn. Ẹnì kọ̀ọ̀kan wa ká jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn, nítorí pé kí ni, èyí ni iṣẹ́ ìsìn wa, èyí tó tọ̀nà tó sì fògo fún Ọlọ́run alààyè, láti jèrè àwọn kan nínú ayé fún ògo àti ìlógo Ọlọ́run, láti lè mọ mú ìgbàlà wọnú ayé àwọn mìíràn, láti lè mú kí àwọn tí wọ́n ti sọnù kó lè padà wá sílé, láti lè mú kí ìrìn àjò ìjọba ọ̀run wa kó lè dájú, kó sì lè ní ìfọ̀kànbalẹ̀ àti àgbẹ́kẹ̀lé tí ó yanrantí. Jẹ́ ìmọ́lẹ̀ tó tàn ni Ọlọ́run kọ sí èmi àti ẹ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. A gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, nítorí pé kí ni, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó tàn láti jẹ́ ohun tí gbogbo ènìyàn wọ́n lè máa ríran rí, láti mọ ti pasẹ̀ rẹ̀ fi ògo àti ìyìn fún Ọlọ́run. Tó bá jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, ó rí èyí ni ó sọ èmi náà, yóò sọ ẹnìkọ̀ọ̀kan wá jẹ́ pé àwọn èèyàn máa rí ògo, ọlá, ẹwà àti títóbi Ọlọ́run nínú ayé rẹ̀, tí wọ́n fi mọ̀ wípé lóòótọ́ àti lódodo, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì ni òun nìkan sì ni ẹni tó yẹ láti mọ̀ sìn, láti mọ̀ gbẹ́kẹ̀, láti gbáralé àti láti mọ̀ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀. Jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, nítorí pé nípasẹ̀ jíjẹ́ ìmọ́lẹ̀ tó tàn, òun ni ìwọ àti èmi ẹnì kọ̀ọ̀kan wa láti jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo yòókù wù tá a bá dé, inú àwọn ènìyàn mọ̀ dùn, ara wọn mọ̀ ya, orí wọn mọ̀ wú láti mọ̀ súnmọ́ Ọlọ́run, láti wá mọ̀ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ọlọ́run, láti wá mọ̀ ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, àti láti mọ̀ fẹ́ láti mọ̀ gbọ́rọ̀ Ọlọ́run nígbà gbogbo àti ní ọjọ́ gbogbo, láì sinmi àti ní àìsáré. Ó gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run. Ó rí pé nígbà tó bá jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn, ìgbà yìí ló tó jẹ́ ẹni tí ó di alágbára nínú Ọlọ́run, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nínú Ọlọ́run. Ìjẹ́ pé kí ni, kì yóò sí ẹnikẹ́ni àbí ohunkóhun kan tí ó lè ṣe ọ níbi àbí tí ó lè gbé ọ ṣubú, nítorí wípé kí ni, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Gbogbo tí sì mọ́ ṣèyàn níbi tí wọ́n gbèyàn ṣubú, tí wọ́n kó bá ayé ènìyàn, òkùnkùn ní gbogbo wọn. Jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, nítorí pé tó bá jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, ò ní sí lára àwọn táwọn pè ní onírọ́, ẹlẹ́tàn, alárékérekè, oníṣẹ́bi, oníwà búburú àti elérò búburú. Ṣùgbọ́n wàá wà lára àwọn táwọn pè ní elérò rere, oníwà rere, onírìn rere, olóòótọ́ àti ẹni tó ṣe kíni, tó ń gbà wọn mìíràn là. Jẹ́ ìmọ́lẹ̀ tó tàn ní Olúwa Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, ẹni tó dá èmi àti ẹ ní àwòrán ara wa, ó ń ké fún wa nínú ìrìn àjò ọ̀sẹ̀ wípé kí ni, jẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, nítorí pé nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, òun ni ó sọ wá di kí ni, olóòótọ́ tí òtítọ́ àti òdodo àti ire àti àánú Ọlọ́run alààyè yóò sì mọ tọ̀ káàkiri, yóò mọ tọ̀ lẹ́yìn káàkiri. Èyí tí ó yẹ pé nípasẹ̀ yìí, èmi àti ẹ kù yóò sẹ́nìkan nínú wa èyí tí ó tún wà lára àwọn ẹni tí ó ń tọrọ kó tó lè jẹ, àbí tí àwọn kan tí wọ́n ní àǹfààní àti mọ fi ṣẹlẹ́yà, àbí láti lè mọ kẹ́gàn, àbí láti lè mọ yọ̀ mọ́. Jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn ní Olúwa Ọlọ́run àrùn ké fún èmi àti ẹ, nítorí pé kí ni, tó bá jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn, òun Ọlọ́run alààyè yóò lè mọ fi ayọ̀ àti rírọ̀ àti gbogbo agbára rẹ̀ bá mi rìn, bá ọ rìn, bá ẹnì kọ̀ọ̀kan wá rìn. Èyí tó yẹ pé kí ni, kò sí ibikíbi tí a bá dé tí ẹnikẹ́ni tí ó lè fojú pa wá rẹ́. Jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ó ń kéde fún èmi àti ẹ, nítorí pé kí ni, tó bá jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, á rí wípé kí ni, ibikíbi tí o bá wà, gbogbo tí ń jẹ́ òkùnkùn, ìkà, àwọn ẹni ibi níbẹ̀, wọ́n pa rọ́rọ́ ni, wọn kò ní ní ẹnu àti sọ̀rọ̀. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni, wàá di ẹni tí ó ń gba gbogbo ọkàn tí ó jẹ́ ti Ọlọ́run là, àti àwọn ẹni tí a ti kó lẹ́rú, tí a ti kó nígbèkùn, ó lè gbà wọ́n là kó lóhun ìgbèkùn wọn nípa agbára àti àṣẹ Ọlọ́run. Dájú pé káwọn náà kí wọ́n lè rí ògo wọn lò nínú ayé, àti wípé kí ni, kí àwọn náà kí wọ́n lè padà sí ọ̀dọ̀ Ọlọ́run láti lè mọ rírì títóbi Ọlọ́run, láti lè mọ fi ògo Ọlọ́run hàn. Èyí tí ó sọ àwọn náà jẹ́ pé sọ wọ́n tún lè mọ gba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn là. Jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn Ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dọ̀run àtayé, ó ń ké fún èmi àti ẹ, nítorí pé nípa ṣe eléyìí ni iṣẹ́ wa yóò ti jẹ́ iṣẹ́ tó ṣe mú yangàn, tó yanrantí, èyí tí Ọlọ́run tó lè ṣe kíni, tó lè máa sọ pé lóòótọ́ àti lódodo, ọmọ mi lélẹ́yìí, iṣẹ́ rẹ̀ sì, iṣẹ́ ọwọ́ rẹ̀ sì dára. Ìtò jẹ́ pé ní ìkẹyìn ò ní ní àtakò, ìní ní àtakò, ẹnikẹ́ni nínú wa kò ní ní àtakò níwájú Sátánì àtàwọn ìjọba òkùnkùn rẹ̀ láti má jẹ́ kí a wọnú ìjọba Ọlọ́run. Ọ̀dọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn. Èyí ni ohun tí Ọlọ́run pa láṣẹ kí Ọlọ́run kó lè bá mọ́ fi ọ́ yangàn nígbà gbogbo wípé ẹ wo ọmọ mi, gẹ́gẹ́ bó ṣe fi Jóòbù yangàn wípé rí sórí àyànfẹ́ mi, ẹni tó ṣe mú yangàn ní òtítọ́ àti òdodo, ó kò ṣẹ́ni bí rẹ̀. Jẹ́ ìmọ́lẹ̀ tí ó yangàn ní Olúwa ń kọ sí èmi àti ẹ, kó lè bá jẹ́ ẹni tó yẹ pé yóò lè mọ pè ẹ, yóò lè mọ fi yangàn gẹ́gẹ́ bó ṣe fi Dáfídì yangàn wípé ẹni bí ọkàn mi òun lélẹ́yìí. Jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn, èyí tí ó tó pé ní Ọlọ́run Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ké lè fún èmi àti ẹ, ẹni tó dá ọ ní àwòrán ara rẹ̀ àti èmi àti ẹ ní àwòrán ara rẹ̀. Nítorí pé kíni, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn, òun ni ó ti mọ mú kí ìlérí àti májẹ̀mú rẹ̀ èyí tó ti bú fún Abraham àti Isaac àti Jacob kó mọ wá sí ìmúṣẹ nígbà gbogbo nínú ayé rẹ̀ àti nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ní gbogbo ọ̀nà èyí tó tọ́ àti èyí tí ó yẹ. Dandan ni fún ọ láti jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn, nítorí pé kíni, èyí ni ìkéde àti àṣẹ tí Ọlọ́run pa fún èmi àti ẹ, nítorí pé nípa ṣíṣe eléyìí, òun ni ó ti mú kí gbogbo èrò àwọn ògo tó ti sọnù mọ́ ọ lọ́wọ́ kó padà tì ọ lọ́wọ́. Gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú ìran àtọjọ́ tó ti pẹ́ nínú ìran bàbá àti ìran ìyá rẹ, nínú ilé tó ti lọ́kọ àti níbi tó ti gbé níyàwó àti ní àdúgbò àti ní agbègbè, kí gbogbo wọn kí wọ́n di tẹríba níwájú rẹ. Ìjẹ́ pé ó lè mọ ògùn wọn bó ṣe wù ọ́, ó sì lè mọ tẹ wọn ṣàkàṣàkà bó bá ṣe wù ọ́, àrà tó bá wù ọ́ ló mọ fi wọn dá, tí kò sì sí ẹnikẹ́ni kan èyí tí ó lè sọ wípé kí ni tó ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ ló túbọ̀ mọ̀ sọ fún ọ wípé kí ni, àní ẹ túbọ̀ di àtẹ̀pa àti àtẹ̀gbé débi wípé kí ni, ó ní pàtàgbà lórí wọn débi wípé ó ná wọn ní pàṣán, wọ́n sì tún mọ kí ọ wípé dánsákì rẹ o ọba. Ọ̀rọ̀ wà jí ọ̀rọ̀ Yorùbá ìtí wọ́n sọ wípé kí ni, ìyà ò tó yà là ń sọ wípé kò ní dá fẹ́ni tọ́nà mi. Tí ìyà bá tó yà, á rí wípé á tún sanwó fún ẹni tí ọba na irú ẹ̀ níbẹ̀ ni. So ìtò túmọ̀ sí wípé kí ni, Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé dandan ni fún ọ láti jẹ́ ìmọ́lẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára tí wọ́n kì í ṣe alágbára lórí ayé rẹ, kí wọ́n lè mọ̀ wípé Ọlọ́run nìkan lálágbára, kí wọ́n gangan fúnra rẹ kó lè bọ́ lọ́wọ́ gbogbo ìdúnkokò wọn níwájú rẹ àti lórí rẹ nígbà gbogbo àti lórí gbogbo tí ń ṣe títí ẹ gangan pàápàá. Jẹ́ ìmọ́lẹ̀ lórí Ọlọ́run alààyè ń ké fún èmi àti ẹ, nítorí pé tó bá jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, gbọ́ mi, gbogbo ìrìn àjò ayé rẹ ó ti di ìrìn àjò ògo. Kò tún sí ẹnikẹ́ni tó tún lè gbọ́wọ́ lé ọ lórí láti sọ wípé kí ni, kó wọn fi ọ pamọ́ mọ́ àbí láti ṣe ọ níbi, nítorí wípé kí ni, ibikíbi tó bá wà kò sí òkùnkùn kan tí ó ní àǹfààní àti débẹ̀, nítorí pé òkùnkùn kì í ta fèrèfèrè lọ síbi tí òkùnkùn, tí ìmọ́lẹ̀ bá wà, nítorí pé òkùnkùn máa ń borí ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ máa ń borí òkùnkùn ni, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Àìgbọ́n bá ṣe sọ ni, ó ní kí ni, ìmọ́lẹ̀ dé, òkùnkùn sì paradà. Kì í ṣe pé òkùnkùn dé, ìmọ́lẹ̀ wá padà. No, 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 no. Tí ìmọ́lẹ̀ bá ti dé, òkùnkùn paradà. Kí nìdí? Òkùnkùn sá lọ ni, òkùnkùn parẹ́ ni. So ìdí tí Ọlọ́run fi ń kọ sí èmi àti pé jẹ́ ìmọ́lẹ̀. Ọdún 2023 ó ń kọjá lọ. Ìyẹn ní pé kí ni, ogún àti ogún lé mẹ́ta ó ń kọjá lọ báyìí. Oṣù kan àti ọjọ́ mélòó ló kù? Má ṣe fira rẹ sínú abẹ́ ẹrú àbí kónilẹ́rú ìjọba òkùnkùn àti Sátánì mọ́. Ìdí tí Ọlọ́run fi ń kọ sí èmi àti ẹ nígbà gbogbo wípé kí ni, o gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn. Sátánì sì tún dún ramúramù nígbà gbogbo láti wá ẹni tí ó pàjẹ́ bí ọdún tó bọ́dún ṣe ń parí. Àti nísìnyí ó ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn múra gidi gan tí wọ́n ń ta sọ́dọ̀ Ọlọ́run láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe tàkúté rẹ̀ ní ìparí ọdún. Ó tún lọ dódò àwọn èèyàn ní ìbẹ̀rẹ̀ ọdún. So ìdí tó fi ń ké fèmí àti ẹ wípé o gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, nítorí pé tó bá ti jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, kò sí ọ̀nà tí Sátánì àti òkùnkùn àtàwọn ẹni káwọn ènìyàn tí wọ́n ti lè ní pàtàkì lórí ayé rẹ̀. Tí wọ́n bá tiẹ̀ ti ṣiṣẹ́ àṣeparí kan lórí ayé rẹ̀, á rí pé gbogbo iṣẹ́ wọ̀nyí yóò bàjẹ́, nítorí wípé kí ni, ó jẹ́ ìmọ́lẹ̀ tí ó tàn. Nígbà tó bá ti jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, Ọlọ́run ti kan sára sí wípé kí ni kíyèsí, ìmọ́lẹ̀ náà sì dára. Títí tí Jésù èdè, òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Èyí tó fi jẹ́ wípé àárí títí tó fi di ìsinsìnyí, kò sì bí òkùnkùn sì lè kù tó, kò sì bí ilẹ̀ ṣe lè ṣú biribiri tó, ìmọ́lẹ̀ kì í borí òkùnkùn. Ìmọ́lẹ̀ díẹ̀ tí mọ́ wà yẹn, á rí i pé ìsábà máa borí ohun tí ń ṣe òkùnkùn. So èyí tí ń kọ́ sí èmi àti ẹ wípé kí ni dandan ni fún ọ láti jẹ́ ìmọ́lẹ̀ tí ó ń tàn, kí gbogbo tí ń ṣe ìmọ̀ Sátánì àtijọ́ òkùnkùn àtàwọn ẹni ibi lórí ayé rẹ kó má bàa ṣe jọ lábẹ́ bó ti wù kó rí, yálà ní ìparí ọdún àbí ní ìbẹ̀rẹ̀ ọdún, kó lè bàa jẹ́ aṣẹ́gun tó da aṣẹ́gun lọ, alágbára tó da alágbára lọ nínú Ọlọ́run àti ní gbogbo ọ̀nà àti nínú ìrìnàjò rẹ gbogbo. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà wípé agbára àti ẹ̀mí àti ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tẹ̀mí kọ̀ọ̀kan wá nílò láti lè máa jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn nígbà gbogbo, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, á jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn. Nínú ìrìnàjò oṣù tó kù yìí, á jẹ́ ìmọ́lẹ̀ tó tàn. Ní gbogbo ìrìnàjò ọdún yìí, á jẹ́ ìmọ́lẹ̀ tó tàn. Ní gbogbo ìrìnàjò ayé wa, á jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, èyí tí òkùnkùn kankan kò sí ní lè borí rẹ̀. Èyí sọ fún mi, èyí á fi mí lọ́kàn báyìí láti sọ fún èmi àti ẹ̀yin wípé kíni, ní ayọ̀ àti àlàáfíà èmi àti ẹ la fi lọ́dún yìí já, á sì fi wọnú ọdún tuntun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ rere, á sì mọ̀ ṣe rí ní gbogbo ọjọ́ ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ iyebíye tó fi bọ́ mi ní ìdájí ní àwòrán yìí láti sọ mí di alágbára nínú rẹ, pàápàá jù láti jẹ́ ìmọ́lẹ̀. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tó fi bọ́ mi ní òwúrọ̀ ní ìdájí láti sọ mi di alágbára nínú rẹ, àní láti sọ mi di ìmọ́lẹ̀ àní tó ń tàn káàkiri nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Èmi àdémọ́bẹ̀rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Èmi nínú èmi ni ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, afọ̀mígà gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo kí ọ, mo yìn ọ́, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ agbára rẹ láti jẹ́ ìmọ́lẹ̀ tí wọ́n sọ sínú ayé mi, èyí tí mo sì mọ̀ pé ayé mi ti kún fún ìmọ́lẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, mo sọ wípé o ṣé èyí fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti sọ sínú ayé mi ní òwúrọ̀ nídàájí yìí láti mú kí ayé mi kó kún fún ìmọ́lẹ̀, èyí tó sì fi mí lọ́kàn balẹ̀ pé ayé mi ti kún fún ìmọ́lẹ̀ àti agbára rẹ. Olúwa, kì yóò ṣe òkùnkùn kankan tó tún ní pàtàkì ayé mọ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé, alágbára jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, èmi ni bàbá yà gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga o, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti ìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayé rẹ, ológo jùlọ, ọba tó ń jẹ́ ìmọ̀ bẹ̀rẹ̀ tó jẹ́ ìmọ̀ fẹ́, ní gbogbo ọ̀nà ìyìn àtògo ní forúkọ rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Ayé rẹ Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tó tún ṣe ní ayé mi, fún gbogbo ogun tí wọ́n tó ti ṣẹ́ ní ayé mi ní ọ̀tun nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti jẹ́ ìmọ́lẹ̀ èyí tí wọ́n tún ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àìmẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé o. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o. Èmi àyè máa ń bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ti ṣe ní ayé mi, àní fún gbogbo ogun ayọ̀ tuntun mìíràn tí wọ́n tún ti fún ogun tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọ̀tun nípa jíjẹ́ ìmọ́lẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Mímọ́. Alágbára gíga jùlọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ ya gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àti òpin gba ọpẹ́ àti ìyìn. Èmi nínú èmi ni mo yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ Bàbá ọmọ ṣe, alágbára jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ jùlọ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àti òpin ọmọ ṣe, mímọ́ mímọ́ jùlọ mo sọ pé kábíyèsí Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ìbẹ̀rẹ̀ àti òpin, ògo ní forúkọ rẹ. Ayérayé Bàbá, ògo ní forúkọ rẹ. Ẹlẹ́rù ògo ní forúkọ tí ayé mi mọ̀ yín mọ̀ forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ kó ní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi pátápátá gbogbo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ àti àánú rẹ tó ga tó tayọ ni mo béèrè fún o. Ìyọ́nú rẹ àti oore ọ̀fẹ́ àti ojú rẹ ni mo béèrè fún o. Bàbá, ọ̀yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí. Ọ̀yá ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nà, ọ̀yá sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí. Ọ̀yá ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nà, ọ̀yá sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nà, ọ̀yá pa ojú rẹ̀ mọ́ fúnra gbogbo ẹ̀ṣẹ̀ mi. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, ọ̀yá sọ mi di mímọ́. Àìkọ́ gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ àti ìwà búburú ni, Olúwa sọ mi di mímọ́ pápátá nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, àánú ni mo béèrè fún, fàánú bá mi ṣe. Ọ̀yá dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún ní ìṣẹ̀rọ̀kà àti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tí a ti kọ nípa mi níbi ní búburú ní àyàrá, àyà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn tó gbọdọ̀ ní pàtàgbà lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yà fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Olúwa, níwájú gbogbo ènìyàn gbogbo, ọ̀yà fi dá mi láre. Níbi gbogbo yóò kúrè dé lọ́nà mi gbogbo, ọ̀yà fi dá mi láre, kí gbogbo ògo sì lè mọ jẹ́ tẹ̀ bó ṣe jẹ́ tẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní nínú ìṣọ́ra ẹlọ́kan àti Jésù àti Ẹ̀mí Mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Ọ̀yá, gbogbo tá a kọ nípa mi níbi ní búburú rárá ní àdára, ọ̀yá fi pa wọ́n rẹ́. Gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá fi pa gbogbo wọn rẹ́. Gbogbo tó fi jọ́ gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ọ̀yá fi wẹ̀ mí mọ́ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá fi wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́. Gbogbo tí ṣọ́ta ìṣòkùn iṣẹ́ àwọn ibi ayé mi, ó yá kọ́mọ̀sẹ̀ ní pàtàgbára mọ́. Àìkí gbogbo tí ṣọ́ta ìṣòkùn iṣẹ́ ibi àwọn ìkànnì kọ́mọ̀sẹ̀ ní pàtàgbára lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ní a fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá kọ́ sọ mi di mímọ́. Àìkí gbogbo tí ṣiṣẹ́ ìka àwọn ènìyàn, àwọn ibi, àwọn ọ̀tá, àwọn búburú ni, àìkọ́mọ̀sẹ̀ ní pàtàgbára kan lórí ayé mi mọ́ láì àti láíláí. Ó yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o. Olúwa fi wẹ̀ mọ́, kọ́ sọ mi di mímọ́. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan ní ìṣọ́ ìlọ́kan nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo bèrè fẹ́, yá fi dá mi láre. Ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi dá mi láre. Ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi láre, fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi búburú èyí kò tá àyọkọ nípa mi rẹ̀, nípa àánú àti òfẹ́, nítorí ògo àti inú òwúrẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn ní gbogbo ọ̀nà mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayẹyẹ gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ìmọ́lẹ̀ ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run àtòjọ ọ̀yá gbé wọ̀ mí. Ó láti mọ mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàgbára nígbà gbogbo, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níbi gbogbo mẹ́rin kíbi òkè lè jẹ́ lágbàáyé. Bá àìkún fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Iná Ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dàwọ́ gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Àìkún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Àìké mi lè mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn nípa ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtagbára àti àṣẹ rẹ. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayé ẹ kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ tayọ ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye àti ìmísí rẹ, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn Àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, fún gbogbo ènìyàn gbogbo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ tó ga tó tóbi ẹni mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Ọlọ́run ìmọ́lẹ̀, àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ó ní mo bèrè fún, ayé gbé wọ̀ mí lódidi. Àní mo fẹ́ mo kọ̀, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ láti mọ mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ọ̀tun lójoojúmọ́, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níbikíbi, àní fún gbogbo ènìyàn pátápátá. Ó láti gbogbo ògo àyè ó sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ní orúkọ Jésù Kristi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ní orúkọ Jésù Kristi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, ní orúkọ Jésù Kristi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. O ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye, kí èmi lè mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́ láti máa jẹ́ ẹni tó ń tayọ ní gbogbo ọ̀nà níbikíbi tí wọ́n bá dé, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn níbikíbi fún gbogbo ènìyàn gbogbo. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Ó yá gbé wọ̀ mí lódidi. Ayérayé o, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Ó yá gbé wọ̀ mí lódidi. Atóbi jùlọ, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Àní láti máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ ní ọ̀tun ní ọ̀tun ní ojoojúmọ́, láti máa tayọ ní gbogbo ìgbà, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn àní fún gbogbo ènìyàn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, èyí tó mú kí ìgbàlà kó máa jẹ́ tàwọn, ìgbàlà rẹ kó máa jẹ́ tàwọn ènìyàn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa gbé wọ̀ mí lódidi. Atóbi jùlọ, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́. Iná Ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye ọ̀tun ọ̀tun lójoojúmọ́, láti máa jẹ́ ìmọ́lẹ̀ èyí tó ń pa gbogbo tí ń ṣe òkùnkùn run pátápátá, láti máa jẹ́ ìmọ́lẹ̀ èyí tó mú kí gbogbo tí ń ṣe òkùnkùn kó run dànù, kó ṣòfò dànù pátápátá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí sẹ́. Àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ tó ga tó ta tó tóbi ọdún mo bèrè fún, gbé wọ̀ mí. Èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ní ọ̀tun ní ọ̀tun, èmi ó máa pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye àti agbára àti àṣẹ rẹ, èyí tí mo sì máa tayọ láti máa jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, èyí tó sì lágbára tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni, àní gbogbo kíbi tí mo bá wà, gbogbo tí ń jẹ́ òkùnkùn, àní á pòórá níbẹ̀. Mo tí ń jẹ́ òkùnkùn, á di àwátì níbẹ̀. Gbogbo tí ń jẹ́ òkùnkùn, á di ohun ìtàn níbẹ̀. Ó Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ ẹni títayọ nínú rẹ̀, nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí rẹ̀, nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, káàkiri igun mẹ́rin àgbáyé ayé, èyí tó jẹ́ wípé kí ni, kì yóò ṣe ẹnikẹ́ni kan tí ń ṣe ohun òkùnkùn kan èyí tí ó tún lè ríṣẹ́ ṣe mọ́ níbikíbi tí mo bá wà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà?
Olúwa gbé wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ jẹ́ ẹni tó ń tayọ, tó ń lókè sá, tó ń borí nígbà gbogbo nípa jíjẹ́ ọwọ́ ọlọ́gbọ́n, onímọ̀, olóye àti aláṣẹ nínú rẹ, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, tó tayọ, tó gbòòrò, tó lágbára gidi gan, tó bẹ̀rẹ̀ pé gbogbo ibikíbi tí wọ́n bá dé, gbogbo tí ń ṣe ìkà àwọn ọ̀tá mi níbi ayélujára gbogbo, àní wọn kì yóò ríṣẹ́ ṣe mọ́sẹ̀, àní wọn kì yóò ríṣẹ́ ṣe. Wọn kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ alágbára tó ga, tó tayọ, tó tóbi nínú rẹ, èyí tí mo fi jẹ́ ẹni tó ń tayọ nígbà gbogbo nínú rẹ, àìní nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, tó ń lágbára, tó sì gbòòrò, tó bẹ̀rẹ̀ débi wípé gbogbo ibikíbi tí wọ́n bá dé, gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá àti àwọn ìkà ní ibi kankan, àní kò yóò tó ríṣẹ́ ṣe mọ́, àní ọ̀kọ̀ọ̀kan ni yóò tó ríṣẹ́ ṣe mọ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀ fẹ́, ó yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé àní ní títayọ, èmi ò mọ tayọ, èmi sì mọ pọ̀ ní ọ̀tun ní agbára nínú rẹ̀ nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, débi wípé àní gbogbo ń tà ṣiṣẹ́ lọ́nà ayé mi, gbígbà padà ní gbogbo ó jẹ́ nípa padà fún mi láì kú ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ní àkọ̀tun, Olúwa, mo ti ọdún mọ́ o, ní orúkọ Jésù Kristi. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ alágbára tó ga, tó tóbi, tó tayọ nínú rẹ̀ sẹ̀, ní ọgbọ́n, ní ìmọ̀ àti àti ní ìmísí rẹ̀, láti mọ jẹ́ pé nípasẹ̀ tí jẹ́ ìmọ́lẹ̀ mi, àìní ojoojúmọ́, àní gbogbo ohun tí a ṣe jùlọ ayé mi láì múra àkàrà gbogbo ẹ̀, ọ̀yà kò di gbígbà padà fún mi. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti pọ̀ ní agbára ìhàṣẹ àti tó ẹ̀mí títà lọ́sẹ̀, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, tó lágbára, tó bẹ́ẹ̀ débi wípé kẹ́ni àní gbogbo ohun tí a jí lọ́rọ̀ ayé mi láì múra àkàrà ní àgbègbè kò di gbígbà padà fún mi sẹ́, àní orúkọ Jésù pé kò di gbígbà padà fún mi láì kọ́ ẹyọ kan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára, mo tẹnumọ́, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayé rẹ̀, bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè jẹ́ ìmọ́lẹ̀ tó tàn tó bẹ́ẹ̀ débi pé kí ni ìkórè ayọ̀ mi pẹ̀lú inú dídùn àti aráyá lèmi fi mọ kó wọn ní ọ̀pọ̀lọpọ̀ ní àní tó náà ṣẹ́kù tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ìkórè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá àti ẹwà, títóbi àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá, gbé wọ̀ mí lójijì. Bàbá, mo ní ìjà agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè mọ jẹ́ alágbára tó dálágbára lọ, ìmọ́lẹ̀ tó ga tó tóbi jùlọ, àìnípín nínú kó láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó lẹ́sọ̀ lẹ́nu ọkùnrin sẹ́, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti ìwà títóbi rẹ̀ àti orí láti orí tẹ̀mí mọ́ wa, ètò bẹ́ẹ̀ tí kí o sáré ti gbà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àti lè jẹ́ ìmọ́lẹ̀ tó ga, tó tóbi, tó tóbi, tó lágbára jùlọ, ìjẹ́ pé ayọ̀ àti dídùn pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, èmi ọmọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àìsàn láì ṣẹ́kù náà ní akọ́nà àṣẹ tó bẹ̀ tí kò sẹ́ni láti gbà, ìkórè tó kún fún ògo, ọlá àti oríire gbogbo, ìjẹ́ pé nínú rẹ̀ àmọye àwọn gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn ó sì mọ kún fún ìgbàlà rẹ̀, ògo àti tóbi rẹ̀, ayé wọn ó sì mọ kún fún ìmọ́lẹ̀ pẹ̀lú èyí táwọn ló sì mọ ti pàṣẹ tiẹ̀ nípasẹ̀ rẹ̀ yin orúkọ lógo nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò sì mọ rí ìgbàlà rẹ̀, táwọn ló sì mọ jẹ́ ìmọ́lẹ̀ pẹ̀lú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ pọ̀ ní ọ̀tun ní ọ̀tun nípa jíjẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, láti mọ tàn sí ju tàtí wá lọ, àìní láti mọ kó nínú kórè ayọ̀ mi, ìjẹ́ pé àní àpò ọ̀pọ̀lọpọ̀ lọ́la àìní tó láì ṣẹ́kù, àìní mi ò mọ kórè ayọ̀ tó bẹ̀rẹ̀ tí kò ṣe láti gbà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilẹ̀ òní tún ti mọ́, ọ̀sẹ̀ tuntun mìíràn tún ni. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ọ̀yá, bí ìmọ́lẹ̀ òjò ní í ṣe mọ́, gbogbo tí ń ṣe eré ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, nítorí pé òkùnkùn kankan ò ní pàtàkì agbára láti ṣe ìdíwọ́ àti ìdènà kankan mọ́. Gbogbo tí ń ṣe ìmọ̀ ire ayé mi gbogbo bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Àní ilẹ̀ ọjọ́ ní ti mọ́ o. Àní gbogbo ọ̀sẹ̀ tuntun mìíràn ni a tún ti wà látún lò lọ yìí o. Ọ̀yá, gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ìgbéga mi nínú ọ̀sẹ̀ yìí, ọ̀yá, gbogbo tí ń ṣe ìpè mi àti eré àti ẹ̀tọ́ mi, àní gbogbo ọwọ́ ẹnikẹ́ni yóò kó lè wà yálà ìtọ́jú àti tó àjọṣe yìí, ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Tí gbogbo agbára yẹn àti gbogbo àṣẹ ọ̀nà àní láti inú ọ̀rọ̀ ajẹ́mọ̀ Ọlọ́run àwa, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ọ̀yá, padà sí àánú ayé mi. Ọ̀yá, padà wá wọlé tọ̀ mí wá. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ọ̀yá, wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní di lílò fún mi láì múni àkàndá ni. Gbogbo tí ń ṣe eré mi, ẹ̀tọ́ mi, ìpè mi, owó àní ìrẹ́ rere mi pápá gbọ́. Ọ̀yá, padà wọlé tọ̀, ọ̀yá, wọlé tọ̀ mí wá. Ọ̀yá, tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, di lílò fún mi láì múni àkàndá ni. Ní orúkọ Jésù, àní di lílò fún mi láì múni àkàndá ni. Àní ìwọ ọjọ́ òní, ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀yá, kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpè mi lé mi lọ́wọ́. Ọ̀yá, kó gbogbo tí ń ṣe ìpè àti tọ̀ mí wọlé tọ̀ mí wá ṣe. Ní orúkọ Jésù ni mo bára ṣe mi ò dára bá o, nítorí pé àní mi jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn. Àní Ọlọ́run ìmọ́lẹ̀ sì ti rí mi pé mo dára. Ọ̀yá, ní orúkọ Jésù, gbogbo tí ń jẹ́ ire ayọ̀ mi, àní ìgbéga mi, àṣírí mi gbogbo, ọ̀yá, ìwọ ọjọ́ òní, àní ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó gbogbo wọlé tọ̀ mí wá. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́. Àní láì múra kankan dání. Ọ̀yá, gbogbo kó di lílò fún wa ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ilẹ̀kùn oore ayọ̀ àti ìgbéga mi, gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run ti wí wípé kí ìmọ́lẹ̀ kó wà, tí ìmọ́lẹ̀ sì wà. Ǹjẹ́ èmi náà pa láṣẹ fún ọ, nítorí pé mi di ìmọ́lẹ̀ èyí tí àní ọba borí gbogbo tí ń ṣe òkùnkùn. Gbogbo ilẹ̀kùn oore ayọ̀ àti ìgbéga mi, ọ̀yá, ṣí. Ire gbogbo ayọ̀ mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Ìrẹ́rí gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ayọ̀ oríire bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó mọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Gbọ́, àní torí wípé Ọlọ́run ti pàṣẹ pé kí ìmọ́lẹ̀ sì ti wà. Ìjẹ́ mi náà pa láṣẹ fún ìwọ náà, àní ìwọ ọ̀run ṣeré ìgbéga àti ìṣeré ògo mi pápátá, gbogbo ilẹ̀kùn ṣeré àti ìgbéga àti ògo mi ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ṣí pátápátá. Àní orúkọ Jésù mo ní o ṣí pátápátá. Àní orúkọ Jésù mo ní o ṣí pátápátá. Ọ̀yá, gbogbo tí ń ṣe ìrọ̀rẹ́ gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe àṣeyọrí gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí máa fún àwọn báyìí. Àní iṣẹ́ ìṣe àṣeyọrí, ọ̀yá, bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àṣeyọrí ayọ̀ oore gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àṣeyọrí oore tó ga tó lógo tó tóbi tó lè gbé tó yá bẹ̀rẹ̀ nínú ayé báyìí. Èrè rere ayọ̀ mi tó ga tó tóbi tó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní oore gbogbo tó kọ́ mi yá bẹ̀rẹ̀ sí tóbi lọ́wọ́. Ó láti bí gbogbo wa ire ayọ̀ gbogbo yá bẹ̀rẹ̀ sí wọ́n tó mi wá sí ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo àti ìṣeré mi, àní tí ọ̀rọ̀ àti gbogbo pátá lórúkọ yọ ẹ ṣé ní orúkọ Jésù Kristi. Àṣẹ yóò ìjọba pé àní àṣẹ Ọlọ́run ti jáde pé kí ìmọ́lẹ̀ sì ti wà. Èmi sì ti jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn tí ẹnìkan ò lè pa tí ò lè kú mọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀run ṣeré àti ilẹ̀kùn ṣeré gbogbo mi, ọ̀yá, àní ẹ ṣe, ẹ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí yọ̀dá gbogbo rẹ̀ àmì fún mi. Ọ̀yá, àní ire ayọ̀ mi gbogbo, ọ̀yá, bẹ̀rẹ̀ sí di mo ó di kókó fún báyìí. Àní ìgbéga ṣeré gbogbo ó di kókó fún báyìí. Àní ó sì di lílò fún pẹ̀lú ìrẹ́ni gbogbo báyìí. Owó àti odi mímú ó di mímú wá sí mi ṣe báyìí. Àní mo sì bẹ̀rẹ̀ sí àṣeyọrí gbogbo lórí rẹ̀. Àní àṣeyọrí owó, ọ̀yá, ó di ìpín mi báyìí láì múlẹ̀ àkàrà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, ìwọ ògo ayé mi, nítorí wípé kí ni àti rán àṣẹ jáde pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì ti wà láti ẹnu Ọlọ́run alààyè wa. A sì rí pé ìmọ́lẹ̀ yẹn dára. Èmi náà wá pa láṣẹ fún ọ. Ọ̀yá, ìwọ ògo ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tàn, nítorí pé òkùnkùn kọ́kọ́ ò ní pàtàgbà àtàṣe lórí ayé rẹ mọ́. Bẹ̀rẹ̀ sí ní tàn fún mi ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí gbòòrò fún mi ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí fọ̀hún níbi gíga fún mi ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ, gẹ́gẹ́ bí mo sì mọ tẹnu fọ́ pé ọjọ́ ọ̀tọ̀ọ̀tun lójoojúmọ́ o gbọ́dọ̀ mọ yọ tuntun, o gbọ́dọ̀ mọ gbòòrò fún mi ní ọ̀tun níbi gíga ní. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ayé mi, àní mo tún rán létí, mo tún tẹ̀ mọ́, mo tún tẹ̀ mọ́ létí lẹ́ẹ̀kan sí ní àárọ̀ yìí. Gbọ́, ìwọ ògo ayé mi, ní orúkọ Jésù Kristi, ó yá, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun. Àní tó pé àṣẹ ti jáde pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì ti wà ní Olúwa Ọlọ́run àwọn ogun wí. Àní ó sì kíyèsí pé ìmọ́lẹ̀ náà dára. Ìdí ìwé mo sọ fún yín pé kí ni òkùnkùn kò ní pàtàgbà lórí ayé rẹ mọ́, nítorí pé ìmọ́lẹ̀ ni wọ́n ti wà nínú ìmọ́lẹ̀, ó sì tún jẹ́ ìmọ́lẹ̀. Ìwòsàn pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, ìwọ ògo ayé mi sẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ ní ọ̀tun ní ojoojúmọ́.
Àyìn ju tàtẹ̀yìnwá lọ, nítorí pé ojoojúmọ́ lọ́jọ́ yọ tuntun. Ó yá, àní orúkọ Jésù Kristi, ní gbogbo ọ̀nà, ó yá búyọ ní ọ̀tun, ó yá mọ̀ tàn ní ọ̀tun, ó yá mọ̀ gbòòrò ní ọ̀tun, ó yá mọ̀ gbilẹ̀ ní ọ̀tun. Àní fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run àlè nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo. Ìwọ ògo ayé mi, ó yá mọ̀ tàn. Àní mo tún pàdé àṣẹ ni o, èmi tẹ̀ mọ́ létí, mo tún rán létí o. Àní ojoojúmọ́, ó yá mọ̀ yọ tuntun fún mi, ó yá mọ̀ gbòòrò fún mi ní ọ̀tun, ó yá mọ̀ gbilẹ̀ fún mi ní ọ̀tun, níbi gíga tó lógo tó tóbi jùlọ, ní orúkọ ti Jésù Kristi. Nípa orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní mo pa láṣẹ fún ọ, nítorí pé àní ìmọ́lẹ̀ Ọlọ́run ti jẹ́ ti tèmi, èmi ti jẹ́ ìmọ́lẹ̀ tí tàn tí ẹnìkan ò lè pamọ́, tí ò lè bò mọ́. Ìwọ náà, òkùnkùn kọ̀ọ̀kan ò ní pàtàkì mo tó pé ìmọ́lẹ̀ Ọlọ́run ti wà lára rẹ̀, ó ti bọ̀ mọ́lẹ̀, ó sì ti jẹ́ ìmọ́lẹ̀ tí tàn tí ó ti mọ̀ tàn sí ayé nípa kan. Yá mọ̀ fọ̀ níbi gíga fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, àṣẹ ti jáde wípé kí àní kí ìmọ́lẹ̀ kó tàn fún yín. Ìmọ́lẹ̀ náà sì ti tàn ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, kò sí òkùnkùn kan tó lè di lọ́wọ́, tó lè lágbára lórí ayé yín mọ́. Ọ̀yá, ní orúkọ Jésù Kristi náà wá sọ wípé ọ̀yá, ẹ túbọ̀ mọ́ tàn ju bẹ́ẹ̀ sì ń tàn lọ ní gbogbo ọjọ́ ayé yín ní rere. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ń tàn yẹn, ní orúkọ Jésù Kristi, gbogbo iṣẹ́ ayọ̀ tó yẹ kẹ́ ẹ jẹ́ fún mi láti sọ mí di ògo tó ga, tó tayọ, tó tóbi jùlọ, àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ra, àti ogun ńlá tẹ́nìkan lè dojúkọ dé kí wọ́n borí, láti mọ jẹ́ àì láti mọ mú ìrànlẹ́ gbogbo àti láti mọ mú mi ṣàṣeyọrí àì láti mọ mú mi ṣàṣeyọrí gbogbo. Ọ̀yá, àìní ẹ̀bẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi báyìí ní orúkọ Jésù. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àní ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá, àní ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, àní láti mọ gbogbo rẹ mi wá sí mi ṣe, láti mọ mi ṣàṣeyọrí rere gbogbo. Ó àṣẹ ti jáde láti ẹnu Ọlọ́run wa wípé àní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì ti wà, ìmọ́lẹ̀ sì ti tàn sínú ayé àti gbogbo tí ń ṣe ti yín. Òkùnkùn kan ò tún ní pàtàgbára lórí ayé yín mọ́. Èmi náà wá tún súre wípé ayé yóò túbọ̀ mọ tàn fún ìmọ́lẹ̀ tí Ọlọ́run alààyè bó ti tàn lọ. Ìmọ́lẹ̀ yóò túbọ̀ tàn ní ayé àti gbogbo ṣe tí bó ṣe tàn lọ. Òkùnkùn tó ní pàtàgbára lórí ayé yín mọ́. Èyí mo ṣe ké ojú orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹbẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ó àní sàyọ̀ mi ẹbẹ̀ kàmí láti mọ jẹ́ fún mi báyìí, láti sọ mi di ògo tó ga, tó tóbi jù, tó lágbára jù, tó lẹ́gbẹ̀ẹ́ tí ò ní òdiwọ̀n, èyí tí etí ọ̀gbọ́n jẹ́ nu òròrí, láti sọ mi di ògo ńlá, èyí tó lágbára jù, tó tóbi jù, tó débi wípé débi wípé kéde ẹnikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí rẹ̀. Ó wàá sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ lára bí kò sí yọmọ ga sínú ojoojúmọ́. Àní láti mọ gbogbo rẹ̀ mi láti mọ ṣàtìlẹ́yìn mọ ṣàtìlẹ́yìn gbogbo ní orúkọ Jésù. Ẹbẹ̀ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹbẹ̀ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹbẹ̀ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹbẹ̀ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi o. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún láti bí mi láti sóni wa, ìjọ pé àṣẹ àti agbára Ọlọ́run ní èyí ń pè ìrànlọ́wọ́ láti bá ti sóni wa ní ọmọ jẹ́ ti tèmi nígbà gbogbo láti ọ̀dọ̀ rẹ̀ wá ní orúkọ Jésù. Ẹbẹ̀ kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́yìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu anira fúngunjà ní ayé mi, ọ̀yá, ẹ ṣòfò dànù. Nítorí pé a kọ́ wípé nígbà tọ́lọ̀ sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn pòórá ni, òkùnkùn ò ríṣẹ́ ṣe mọ́. Mo sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu anira fúngunjà ní ayé mi, ọ̀yá, bí àṣẹ ti jáde pé kí ìmọ́lẹ̀ kó wà yẹn, nítorí pé mi ti di ìmọ́lẹ̀ tó ń tàn, èmi àṣẹ agbára ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ tó sọ pé kí ìmọ́lẹ̀ kó wà sì ti wà nínú ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ jó wọn wá tí gbogbo agbára yín sọnù, ẹ kò ní pàtàkì kankan lórí ayé mi mọ́. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ẹlẹ́dàá ayé ọ̀tọ̀ lọ́wọ́ lẹ́nu mi. Ọlọ́run ti sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, gbogbo tí ń jẹ́ òkùnkùn sì parẹ́ pátápátá, a kò sì gbúrò rẹ̀ mọ́. Ooo, kò sì lágbára mọ́ pa bẹ́ẹ̀ ni pẹ̀lú ní tí mo ṣe pa ní àṣẹ gbogbo ẹ̀yà yọ lẹ́nu ànílára afogunjáde ayé mi, gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní ọ̀tá ìka ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo ní orúkọ Jésù Kristi, àìkò ní pàtàgbára àti àṣẹ kankan lórí ayé mi máa ti gbogbo tí ń ṣe tèmi. Nítorí wípé kẹ́ni àṣẹ ìmọ́lẹ̀ ti wọnú ayé mi láti dúró ara wa, èmi ti di ìmọ́lẹ̀ tó ń tàn, èyí tí òkùnkùn kò ní pàtàgbára lórí ayé mọ́. Ètò túmọ̀ sí wípé àní kò sí àyè fún yín mọ́, àìlọ́dọ̀ ti tèmi, ẹ kò ní pàtàgbára lórí ayé mọ́, àti pé agbára yín ti sọnù. Èyí mo ṣe kéde orúkọ Jésù, àti ẹ̀yin àti gbogbo agbára yín báyìí, ẹ lọ, ẹ ṣòfò dànù, àní ẹ parun dànù, ẹ ṣòfò dànù, ẹ parun dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Nítorí pé dọ́jọ́ kìíní àdán tọ́lọ̀ sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, gbogbo tí ń ṣòkùnkùn parẹ́ pátápátá ni, àní kò sì ní pátágbára kankan mọ́. Ọ̀yá, gbogbo ẹ̀yin tó ń jẹ́ iṣẹ́ ọ̀tá òkùnkùn àti bí gbogbo pátá, ọ̀yá, ẹ ṣòfò dànù, ẹ di aláìlágbára, ẹ ṣòfò dànù, ẹ di aláìlágbára. Bẹ́ẹ̀ ni orúkọ Olúwa, àṣẹ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀ fún iṣẹ́ àṣepé ìgbà ọ̀tun mìíràn tó tún ṣe inú ayé mi, fún etí rẹ̀ tí kò sì wúwo láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ̀ tí kò sì kúrú láti gbà mí. Ìtẹ́pẹ́ nígbà gbogbo ó sì tún mọ gbọ́ tèmi, ó sì tún mọ gbà mí ní ojoojúmọ́. Mo sọ wípé o ṣe àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ayérayé, ológo jùlọ, wo ilé ti gbárù yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣegbàlà ọ̀tun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní rere, fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ rere ìgbàlà mìíràn ọ̀tun rere tí wọ́n tún ṣe ní ayé mi. Mo ní ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, èpè tí ẹ kò wú láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò kú láti gbà mí. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ. Ìtúpẹ́ síwájú àti síwájú, wò yóò sì tún mọ gbọ́ tèmi, yóò sì tún mọ gbà mí nígbà gbogbo ọjọ́ gbogbo. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ. Atóbi jùlọ, ọmọ ṣé o. Alágbára, ọmọ ṣé o. Olórí ọ̀fẹ́, ọmọ ṣé o. Ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Àní èmi lọ́wọ́ àdìrẹ́ kan ṣe mo tó ké o ní orúkọ Jésù Kristi. Àní tó pé ìmọ̀ pé síwájú àti wò ó tún mọ gbọ́, wò ó sì tún mọ gbà, wò ó sì mọ dá mi, mo sọ wípé o ṣe. Mo ti tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí pé àkọ́tún agbára iná Ẹ̀mí Mímọ́, ìmísí ọgbọ́n, ìmọ̀ àti òye àti àṣẹ rẹ̀ á túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ. Jẹ́ kí ìjọba kó túbọ̀ fìdí múlẹ̀ bó ṣe fi hàn, agbára á túbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Àyè láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi amọ̀nà, láti mọ sọ wá di alágbára nínú, láti mọ sọ wá di ìmọ́lẹ̀ àti iyọ̀ ní nọ́mbà tó láti bá fẹ́ bí akọ. Olúwa, sọ agbára àti àṣẹ àti iná rẹ àti iná ìmọ̀ rẹ àti ìjọba rẹ kalẹ̀. Wá mọ gbàkóso gbogbo, jẹ́ kí gbogbo ògo yóò sì mọ jẹ́ bó ṣe tirẹ̀ títí láṣùmí lámọ̀ gbórúkọ rẹ. Ògo ni fún ọkọ̀ ikú wọn gbàdúrà. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba títí láé, kí lè ro ká gbogbo ayé pátápátá o lọ́lá orúkọ rẹ, àtóbi jùlọ. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ. Èmi ni mo ṣe bẹ̀rù kí lérò ká gbogbo ayé, àtìlẹ́yìn òtítọ́ lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ pé wọ́n jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn fún gbogbo aráyé. Ìwọ sì ti bẹ̀rẹ̀ sí tàn fún ẹnì kọ̀ọ̀kan wa nípa agbára àti àṣẹ àti àánú àti oore ọ̀fẹ́ rẹ, fún gbogbo ọ̀rọ̀ iyebíye tó tún ti fi bọ́ wa láti sọ wá di alágbára, láti mọ tàn, láti mọ gbòòrò sí fún rere. Aṣọ kò ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó sì mọ yìn ọ́, nítorí pé nípa àánú àti oore ọ̀fẹ́ àti agbára rẹ, ẹnikẹ́ni nínú wa kò tún wọ́ òkùnkùn mọ́, òkùnkùn kò tún ní pàtàkì lórí ayé wa mọ́. Gbogbo tí ń ṣe ọ̀tá tí òkùnkùn bàjẹ́ pátápátá lórí ayé wa. Ó ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀ nínú ọ̀sẹ̀ yìí àti àwa tí àwa nígbà tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ìdààmú ìkorò kò tún ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́. Ibi kan kò tún ní pàtàkì lórí ayé mọ́. Gbogbo ìtókù tọ́dún rẹ̀ parí ní orúkọ Jésù, ìkórè ayọ̀ náà mọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ìbànújẹ́ kò ní jẹ́ tẹnikẹ́ni nínú wa. Gbogbo àwọn ẹni bí ẹni ìka àwọn ènìyàn, gbogbo iṣẹ́ àṣeparí àwọn ẹni ibi kò ní ní ọkọ kò ní ní pàtàkì lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ayọ̀ àti àlàáfíà sì fi wọnú ọdún tuntun pẹ̀lú nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín, àmín,